Ẹ kalẹ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń wá, tẹ̀sẹ̀ ń wọ orí ètò yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń orí agbẹ́gbẹ́, tẹ̀ ń orí agbẹ́mẹ́, ẹ kalẹ́. Mo ráyè Facebook lẹ́nu ọjọ́ 3 ni tí wọ́n ti sọ mí lẹ́nu, wọ́n ní ìwà Facebook mọ́. Facebook sì nípìnlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ sọ mí lẹ́nu pé ta Ọlọ́run, ta Ọlọ́run, ẹ̀ wá Facebook mọ́ sí òsì nǹkan àríyìn Facebook, àríyìn Facebook. Facebook sì láti bẹ̀rẹ̀ àti wá ní ká wá Facebook lálẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ pé àríyìn Facebook, àríyìn Facebook, àríyìn Facebook. Facebook sì nípẹ̀, Facebook nípìnlẹ̀. Wọ́n ní ká wá Facebook lálẹ́. Mo kí o gbọ́ yín tẹ̀sẹ̀ ń wọlé, ẹni dààmú, ẹni kú, ẹni rùn. Bẹ́ẹ̀ tí ẹ̀ kú kò ní òkú yóò ní jẹrà, bẹ́ẹ̀ lókun mọ́mọ́dún ní jẹrà. Àkọ́rí ìwé kan ni wọ́n fi lé mi lọ́wọ́ rọ̀lẹ́. Ó jẹ́ nǹkan tó ti mọ́ bá mi jẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Wọ́n wá fi lé mi lọ́rọ̀ lẹ́yìn, mo wá ní kí wọ́n wá sọ̀rọ̀ lé lórí ní alẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, ẹni dààmú. Àkọ́rí tí mo mú wá lálẹ́ ni pé ṣé Jésù ni Olódùmarè? Ṣé Jésù ni Jesus ni Olódùmarè? Jesus ni òjíṣẹ́ kan tó wá sí, tó ti wá rí, tó wá láti wá ròyìn bí Ọlọ́run ṣe jẹ́ lọ́dọ̀ àwọn Ísírẹ́lì fún àwọn èèyàn. Ó wá ròyìn bí Ọlọ́run ṣe jẹ́ lọ fún àwọn ọmọ, fáwọn ọmọ ilẹ̀ Ísírẹ́lì. Àwọn Kírísítẹ́nì náà, àwọn náà tó bá àwọn kan náà tó mọ́ mú lọ́tà máa ń pẹ́ ya ọ̀rọ̀ Jésù tó fẹ́ sọ lálẹ́ gbogbo ẹ̀ láàmú sọ. Ẹ mọ̀ rò bóyá Islam nìkan la fẹ́ kẹ́ bóyá àtakò Christianity o, àtakò ọ̀tá afẹ́kẹ́ yẹn kó yá àwọn èèyàn. Mo tún wá fi kẹ́ máa pa àtakò Christianity ni o. Ìwé olùfẹ́ òtítọ́ ni ó pọ̀ nbí àti fáwọn èèyàn tán. Muhammed kí ló kọ sí? Muhammed choosing to renew the faith. Muhammed choosing to renew the faith. Ṣẹ́ni kó plenty. Muhammed choosing to renew the faith. Ìwé olùfẹ́ òtítọ́ nìyẹn wà nílẹ̀, ó pọ̀ lẹ́bi rà. Èyí tí mo níbí ó tó 2,000 pieces tí mo níbí. Èmi ò tàwé o, ọ̀fẹ́ ọ̀fẹ́ níwèé yìí o, èyí pé mọ́rò bí wọ́n tàwé o. Muhammed choosing to renew the faith. Ìwé olùfẹ́ òtítọ́ ni. Ṣẹ́ni níta ìmọ̀ pé àbá Christianity jà nìyẹn. Àbá Christianity jà, ṣùgbọ́n mi ọ̀tá Allah lèmi o. Mi ò nífẹ̀ẹ́ Allah o, mo nífẹ̀ẹ́ Ọlọ́run Olódùmarè, ṣùgbọ́n nífẹ̀ẹ́ Allah, ọ̀tá Allah ni mí. Gbọ́n mi bá Christianity jà ṣé pé gbogbo dandan tí tán bá lọ tán bá bọ̀, mo bá sọ gbogbo tán sọ, mo ní mo torí pé Christianity wà violence ni mo ṣe like Christianity, mi ṣe bá wọn jà, mo wà violence. Mo ò ní polówó tí wọ́n fún wọn lọ́nà agídí, ẹ o ṣe o ṣe kò kàn wọ́n. Christianity ò wà violence kán mo fi like Christianity, mo wà violence. Mo tá a sì ń pa sọ náà ìfẹ́ ni pé ẹ pé ọ̀pọ̀lọpọ̀ Christianity gbàbọ̀dè, ọ̀pọ̀lọpọ̀ Christianity gbàbọ̀dè ní tí Jésù sọ wọ́n mọ̀ sọ ìdá mẹ́wàá ebi ní pa wọ́n, ìkíní kan ebi ní pa wọ́n, ìdá mẹ́wàá ìdá kíní kan kìnìkan. Paul sọ pé, Peter sọ pé láti gbó lọ́wọ́ àwọn èèyàn. Gbogbo tí Jésù fúnra rẹ̀ gan òmú wá nígbà ayé Jésù gan, Jésù sọ pé ẹ mú wá, ẹ mú kíní kan wá, ẹ mú gbá wá, ẹ má gbó wá. Mo fẹ́ sọ̀rọ̀ alẹ́ ẹ̀yin Kìrìsìtẹ́nì ẹ̀yin náà jókòó, ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Olùfẹ́ òtítọ́ ni ẹni tó ṣe, ẹni tó ṣe èèyàn mi dáadáa ni. Ṣẹ́ni olùfẹ́ òtítọ́ ọ̀fẹ́ níwèé yìí fún ẹnikẹ́ni tó bá nílò, ọ̀fẹ́ ni. Afẹ́ká ẹ̀ mọ àwọn láabi tí Muhammadu ti ṣe ni, ẹ̀kẹ́ mọ àwọn láabi tí Muhammadu ti ṣe. Ṣẹ́rí Muhammad choosing to renew the faith. Ìṣẹ̀ṣe lèmi gbé dání o, ẹni tí wà kú ní òkú, ẹni tí ó kú ní òkú. Ìṣẹ̀ṣe bàwọn àbá tèmi lèmi gbé dání, ṣùgbọ́n tí n bá rí ẹni tí ó fàyè gbà láfíà, èmi ó sòótọ́ ọ̀rọ̀ gbà. Mi kì í sábà bú Christian torí pé wọ́n fàyè gbà láfíà, nísìsiyìí mi kì í bú wọn nìyẹn. Báyìí nìkan fún mi ní àbí kan lálẹ́ yìí, ṣẹ́rí pé òwe pọ̀ ńlẹ̀, ẹ̀ ń bá nílò ẹ̀ kó pe nọ́mbà mi. Ìwé olùfẹ́ òtítọ́ ni. Ẹnìkan fún mi láǹbì kan lálẹ́, mo fẹ́ sọ̀rọ̀ lórí. Ṣẹ́ni tó kọ síbẹ̀, ta ni olúwa rẹ? Bó mo ṣe lè ṣe tí àwọn èèyàn fi rí directly, tí kámẹ́rà bá ti wà níwájú báyìí, ó mọ kọ̀ọ̀kan lórí lórí, àbí kí n mú báyìí, àwọn èèyàn lè rí. Ta ni olúwa rẹ? Nínú ìwé tó pè ní Ta ni olúwa rẹ yìí, ohun táwọn Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn mi fi ń ba ìṣẹ̀ṣe jẹ́ ni. Ta ni olúwa rẹ? Ìwé yẹn mo fẹ́ sáré kà láàrin, mo fẹ́ sáré ka díẹ̀ mbẹ́. Èmi ò gbọ́ Yorùbá, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo gbọ́ Ìbàdàn, tọ́lọ́ ọmọ Ìbàdàn ni mí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó mọ̀ wípé Jésù ni Olúwa.
Ṣé ń gbọ́ o? Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ pé Jésù ni Olúwa wọn. Àwọn mìíràn wípé Ṣàngó ni Ṣàngó, Ọya, Ògún àti òrìṣà mìíràn ni Olúwa àwọn. Ṣùgbọ́n Bíbélì mọ́ ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa wípé Ọlọ́run ti fẹ́ Jésù Kristi gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí Ọlọ́run fi sọ wípé Jésù ni Olúwa. A sì wá fi Jésù hàn gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run àwọn ènìyàn. Ní tí mò ń kà ní, èmi ò gbọ́ pọ̀. Ṣe rí tí mò ń kà nìyẹn? Ó ní ta ni Olúwa rẹ ní túmọ̀ ẹ̀. Ṣé àmì sọ́kọ́ táwọn Kristẹni mo ò gbọ́, Kristẹni ò gbọ́ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin babaláwo tẹ́ wà lórí ètò, mo kí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ wà lórí ètò, mo kí Evangelist Adéfáwàlẹ̀sìn. Àwọn Evangelist Adéfáwàlẹ̀sìn ó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ pọ̀. Adéfáwàlẹ̀sìn, bàbá yẹn nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ púpọ̀, nítorí kí n nífẹ̀ẹ́ wọn nù. Nítorí ìgbé dání yẹn gbọ́dọ̀ nífẹ̀ẹ́. So ta ni Olúwa? Ta ni Olúwa rẹ làkọ́rẹ́ ìròyìn náà ní tí mo fẹ́ sọ̀rọ̀ lórí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ò gbọ́ Yorùbá. Ta inú wa sọ̀rọ̀ lórí gẹ́gẹ́ ni pé kí ni wọ́n ń pè ní Olúwa? Kí ni wọ́n ń pè ní olú? Èyí tí wọ́n ń pè ní olú ni olórí láàárín gbogbo nǹkan. Tí wọ́n bá ní Jésù ní Olúwa, Jésù ní Olúwa, Jésù ní Olúwa, mo ò sọ wípé statement yẹn ò indicate pé Jésù ní Ọlọ́run Olódùmarè. Jésù ní olórí wa. Ọ̀tọ̀ ní láàárín gbogbo àwọn ọmọ, ọ̀tọ̀ ní láàárín gbogbo ẹ̀dá. Olú gbogbo ẹ̀dá ni, olú gbogbo àwọn ènìyàn ni. Ìyẹn ò túmọ̀ sí pé òun ni Olúwa ẹlẹ́dàá aṣẹ̀dá. Ìyẹn ò túmọ̀ sí pé Jésù ló ń dá wa, wípé Jésù lọ́lọ́run àwọn èèyàn. Ìyẹn ò túmọ̀ sí Jésù ló ní lọ́lọ́run òun ọ̀hún ayé. Jésù ni Olúwa, Jésù ni olórí, olú láàárín àwọn tí wọ́n dá tọ́lọ́run dá ní múmẹ́ǹtì nígbà yẹn. So màá wá mú àlàyé ọ̀rọ̀ náà wá. Àlàyé ni pé wọ́n ń pe ewé kan wà bí ní Ìbàdàn bí a máa ń pè ní ewé olú, ewé wọ́n máa ń pè ní olú. Àwọn ẹ̀yà kan pè ní osun. Tó máa ń dákọ pé olú, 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 wọ́n fi máa ṣe ọbẹ̀ ni. Kí ni wọ́n fi ń pe ewé yìí ní olú? Ni wípé àwọn ewé yòókù ó ní taste ẹ̀fọ́, ṣùgbọ́n olú, ewé tó ń pè ní olú yìí, ó taste lẹ́nu bí ẹran. Tẹ́ bá sì mọ́ ọbẹ̀ abẹ́sẹ̀ mẹ́fọ̀, bí ẹran ló sì mọ́ taste. Kò kì ní kò kì í give, kò kì í tí ì máa jẹ mẹ́fọ̀ yóò dàbí ìgbà máa ń jẹ ẹran mẹ́fọ̀ ni. Nítorí wọ́n pe ewé yẹn ní olú nìyẹn. Wọ́n mọ̀ pé ní olú, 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 ewé olú. Tó wọ́n fi nǹkan máa fi olú qualify, olórí ni wọ́n túmọ̀ sí. Wọn ò pè ní Ọlọ́run Olódùmarè. Àpẹẹrẹ kejì rèé: tí a bá délé ẹjọ́, nílé ẹjọ́ ní court, wọ́n sọ pé, "Objection, my lord," olúwa mi, mo sọ pé kìnìún nìkan tí wọ́n regard sí nílé ẹjọ́, tí wọ́n regard sí olórí nílé ẹjọ́, wọ́n sọ pé, "Olúwa mi o, olúwa mi o." Ǹjẹ́ wọ́n ń pè justice ní Ọlọ́run ni? Wọn ò pé justice ní Ọlọ́run. Yìí tó sọ ní pé níbi tá a wà báyìí báyìí lọ́wọ́ yìí o, ẹni tó jẹ́ olórí fún wa ní adájọ́ yìí. Ẹni tó jẹ́ olórí fún wa ní moment ibi tá a wà yìí ní adájọ́ yìí. Máa sọ pé, "Objection, my lord," olúwa mi, mo sọ pé nìkan nìkan. So ní tí wọ́n pè ní olú kò túmọ̀ sí Ọlọ́run Olódùmarè. Ohun tí wọ́n pè ní olú kò túmọ̀ sí Ọlọ́run Olódùmarè. Bó ìbá sọ̀rọ̀ tó pọ̀ níwèé o, bàjẹ́ ẹni ọkọ̀ pẹ́ndì ẹ̀ kí n ṣàlàyé olú fún wa. Ní tán pè ní olórí ni olórí gbogbo ẹ̀dá, ẹni tó èèyàn ọ̀tọ̀. Tá a pé olú kìnnìkan kìnnìkan, tá a ní olú odò, ẹ sáà máa ń gbólú odò, olórí odò, olú odò, olú omi, olúwẹ̀rí, olórí gbogbo omi, olú omi, olú odò. Ní tí wọ́n fi olú qualify, tá à ń pè ní olú, olórí láàárín àwọn akẹgbẹ́ rẹ̀ wọ́n pè ní olú, kí wọ́n ò pè ní Ọlọ́run. Lord, Lord, Jesus is Lord tó ń pariwo, wọn ò ní Jésù lọ́lọ́run. Kìrìsìtẹ́nì ò gbọ́ Yorùbá, ọpọlọ wèrè mi ti lọ́dún wọn. Nígbà Jésù wáyé fúnra ẹ̀ tó ń fúnra ẹ̀ ọpọlọ kò kúrẹ̀ Ọlọ́run. Jésù ò ní gbéraga, onírẹ̀lẹ̀ ènìyàn kan ni Jésù. Ò ní fi kò ní ẹ̀ bá pèrè Ọlọ́run láíláí. Onírẹ̀lẹ̀ ènìyàn kan ni Jésù. Bọ̀tà àwọn wèrè tó wá gbá ní ìsìn ọ̀gá Jésù olúwa ọjọ́ àwọn olúwa, ẹ jẹ́ kó mọ lórí pé olúwa olórí àwọn èèyàn. Ẹ mọ̀ ní Jésù ní Ọlọ́run, ṣe ya wèrè yín.
Jésù fúnra ẹ̀gbá tó wà láyé kò ní ẹ̀bà pé Ọlọ́run ẹ̀rú dẹ̀ nìyẹn ni. Jésù ni olórí, ó ju gbogbo ọmọ tán bí nígbà náà lọ. Ọ̀nà àrà la ṣe lóyún rẹ̀, ọ̀nà àrà níṣẹ́ ń jíṣẹ́, iṣẹ́ àrà ni Jésù ń jẹ́. Wọ́n á rí pé à olú lélẹ̀, olórí lélẹ̀, olú ni eléyìí, olórí ni Jésù yìí. Ṣùgbọ́n àwọn tó pín Jesus is Lord, Lord ò túmọ̀ sí olú, ò túmọ̀ sí pé Ọlọ́run ni. Mọ́kàn wá nígbà tá a wá tú sí ọ̀dọ̀ wa tá a sọ di olú, ǹjẹ́ olú ni wọ́n ń pè ní Ọlọ́run? Ẹni bá gbọ́ Yorùbá dáadáa, èmi ò gbọ́ Yorùbá ṣùgbọ́n mo gbọ́ Ìbàdàn o. Kí ni ìyàtọ̀ láàrin olú àtọlọ́run? Kì í ṣe nǹkan náà. Olúwa, Olúwa ní kóòtù, olórí tó ń dájọ́ kóòtù, Olúwa ni wọ́n ń pè. Ṣé olórí tó ń dájọ́ kóòtù sọ́lọ́run ni? Òfin bá pẹ̀lẹ́ olú ewé wá tí wọ́n sọ pé ewé yìí olú ó yàtọ̀, ẹ̀rí funfun báyìí ni. Tí wọ́n máa ń jóun láàrin ọbẹ̀, ó máa ń dàbí ẹran ni. Ní Èkó wọ́n ń pe olórí mọ́tò, wọ́n ń pè ní olú ọmọ, olú ọmọ, sólú ọmọ, sọlọ́run ọmọ ni. Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì ò gbọ́ Yorùbá, Yorùbá yẹn wọ́n clear. Ta ni olú ọmọ? MC olú ọmọ, MC ẹ bẹ́ẹ̀ ṣe máa ń pè yẹn mọ́ yẹn mọ́ sa yẹn. Ṣé Ọlọ́run ọmọ ni wọ́n pè ní? Wọ́n ní fàásì pé olórí lágbá láàrin gbogbo ọmọ, kò kí ń ṣe Ọlọ́run ọmọ ni wọ́n pe MC olú ọmọ. Olú ọmọ ni wọ́n máa ń pariwo bí àwọn ọmọ tọ́jú. Mo sọ pé MC olú ọmọ jẹ́ Ọlọ́run ọmọ, wọ́n sọ pé olórí láàrin gbogbo ọmọ. So inú mo kọ́ fẹ́ clear nìyẹn, ibi tí mo lọ́kọ́ nìyẹn, bọ̀ ibi tí mo kọ́ fẹ́ clear nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì ò gbọ́ Yorùbá. Jésù nígbà tó wáyé láàrin àwọn èèyàn tiẹ̀ ní Ísírẹ́lì, èèyàn ọ̀tọ̀ ni, èèyàn ọ̀tọ̀, àrà ọ̀tọ̀, ó jíṣẹ́ ọ̀tọ̀, ó wá ní ọ̀nà ìyanu. Wọ́n wá fi sọ pé eléyìí jẹ́ olú láàrin gbogbo ọmọ ayé labẹ́ gan padà síta, ó ti ń disturb mi, ó ní dáhùn. Àbánikán náà ń kọ́. So wọ́n sọ pé olú láàrin gbogbo ọmọ ni wọ́n fi ń rìfáàsì Jesus olú. Mo sọ pé Ọlọ́run mo ló dáyàn. Ibi tí mo wá lọ ní àárín inú ìwé yìí ni o, kẹ́ bá wọn pẹ́ irú àwọn pablet ìrìnà náà báyìí ó ti pẹ́ fún wa tipẹ́tipẹ́, tá a ṣàkíyèsí náà kọ́ bẹ́ẹ̀. So ó ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó máa ń wí pé Jésù ni Olúwa àwọn, àwọn ẹlòmíràn wí pé Allah ni Olúwa àwọn, àwọn ẹlòmíràn wí pé Ṣàngó, Ọya, àwọn òrìṣà mìíràn ni Olúwa àwọn. Ṣẹ́gbọ́n tó wí? Ṣàngó, Ọya, Ọ̀ṣun, Ọ̀rúnmìlà, Ọbàtálá, Ọbàtálíṣà, bàbá mi aláṣẹ mọ́rímọ́rí tí mo rọrùn sùn. Ǹjẹ́ ẹ gbọ́ sẹ́yìn yẹn pè ní tán pé àwọn òrìṣà yìí ní Ọlọ́run rí? Ìbọn tí fún àwọn ìwé olórí ibú ìtàn wájẹ tipẹ́tipẹ́. Àwọn òrìṣà yìí jẹ́ pẹ́pẹ́ nìyẹn pé Ọlọ́run rí. Wọ́n ní igi làwọn ń bọ, ẹlòmíràn ní ẹ àbẹ̀yìn ẹlòmíràn mùsùlùmí olórí ibú mi nìyẹn, àwọn dìdìrín akọrin ilẹ̀ wọn àsìkò Ọlọ́run àwọn. Ẹnìyẹn kò pé Ṣàngó, Ògún, Ọya lọ́lọ́run rẹ̀ o, àpè lọ́lọ́run Olódùmarè o, ìránṣẹ́ òjìṣẹ́ ni wọ́n. Nítorí pé àwọn pípù yìí, àwọn òrìṣà tá à ń pè nígbà táwọn gan wà láyé, àwọn kò sọ pé Ọlọ́run Olódùmarè làwọn. Nígbà tán lọ tán, àwa ṣe wá lè pè wọ́n lọ́lọ́run Olódùmarè. Kìrìsìtẹ́nì, mùsùlùmí, ẹ má sọ pé bóyá pé irin lọ́lọ́run Olódùmarè àwọn oníṣẹ̀ṣe, ẹ má sọ pé Ògún lọ́lọ́run Olódùmarè o, Olúwẹ̀rí màgbóòjò ìyá mi Yemọja, ẹ má sọ pé àpè lọ́lọ́run Olódùmarè, ìránṣẹ́ làwọn náà. Bẹ́ẹ̀ ṣe má rí ga Jesus tẹ́lẹ̀ gáàdì Muhammed làwọn náà mọ́ rí gáàdì wọn. Kò sẹ́ni tó pe irin lọ́lọ́run rẹ o, kò sẹ́ni tó pe Ògún lọ́lọ́run rẹ o, kò sẹ́ni tó pe Ṣàngó lọ́lọ́run rẹ o, kò sẹ́ni tó pe Ọya lọ́lọ́run rẹ o. Bẹ́ẹ̀ ṣe ń rí gáàdì àwọn tiyín Muhammed, Jesus, bẹ́ẹ̀ ń rí gáàdì wọn làwọn náà má rí gáàdì wọn, torí pé òjíṣẹ́ ni àwọn náà. Àwọn ló jẹ́ ká mọ Ọlọ́run Olódùmarè. Nígbà táwọn náà wà láyé, ọ̀nà òyìn Ọlọ́run Olódùmarè náà mọ́ ròyìn fún wa. Nígbà táwọn náà wà láyé, wọ́n mọ́ júbà Ọlọ́run Olódùmarè. Ògùn júbà Ọlọ́run Olódùmarè nígbà tó wà láyé. Ìyá mi olómi lágbọ̀n tó sọ̀gẹ́sẹ́ olóyè àyàwó adé tó wẹ́ mọ́. Nígbà táwọn náà wà láyé, wọ́n júbà Ọlọ́run Olódùmarè. Ọ̀rúnmìlà bàbá mi Àgbọ̀nmìrègún, bàbá Àgbọ̀nmìrègún, bàbá mi Akérèfínrí sọgbọ́n. Nígbà táwọn náà wà láyé, wọ́n júbà Ọlọ́run Olódùmarè. Ọbàtálá, Ọbàtálíṣà, ọba takuntakun tí ń bẹ lóde ìrànjẹ, Ọbàtálá igbákejì Olódùmarè.
Òun àti Olódùmarè ìjọba ti pẹ̀tipẹ́ tí wọ́n àti Olódùmarè ìjọba. Ọbàtálá àmọ́ mọ ìrílẹ̀ báyìí tí ó sì sọ pé kọ́lọ́ ó fẹ̀mí sí wọn la. Bẹ́ẹ̀ ni mo sọ pé mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun. Aláṣẹ lọ́bàtálá, aláṣẹ Ọbàtálá ìjáwé fún yàn kó tó sì wòsàn fún yàn. Aláṣẹ ni yóò pàṣẹ ni pé yá ó yá nǹkan báyìí kó mọ̀ sí báyìí. Ọbàtálá kí mo sọ kèé já ewé, kèé léwé, kèé legbò fún yàn kó tó sì wòsàn fún yàn. Àwa nítorí ẹ̀ka sọ pé Ọlọ́run lọ́bàtálá, torí pé Ọbàtálá mọ̀ọ́yàn. Àní sọ pé Ọbàtálá mọ̀ọ́yàn bẹ́ẹ̀ Ọlọ́run fẹ́mi sí ni. Àní sọ pé torí pé Ọbàtálá mọ̀ọ́yàn ẹ mọ́ ká sọ pé Ọlọ́run Ọbàtálá ni Ọlọ́run tó dóhun ọ̀hún ayé. Àní ẹ̀fà sọ bẹ́ẹ̀ láìláì. Àṣẹ lọ́bàtálá máa pa. Ọbàtálá ìdábà yóò pàṣẹ, yóò sì rí bẹ́ẹ̀. Despite pàpàtàlá pàṣẹ ń rí bẹ́ẹ̀, ǹjẹ́ agbúdọ̀ pẹ̀lú Ọlọ́run Olódùmarè bí? Nítorí ìbàlẹ̀ ṣe jẹ́nu gbogbo àwọn babaláwo sì ń wò náà, wọ́n wù wọ́n pé ẹ jẹ́ àfi wọ́n lẹ̀ kíní kó gbìjà ara rẹ̀. Irọ́ o, àwa tẹ́yìn bá pẹ̀lú fanatics lọ́nà tí fanatics lèmi náà o, àwa tá gbìjà ṣe ṣeré o. Àfa àti òkú ní òkú o, ẹni tí ò ní sórí ní sórí rẹ̀ ń díẹ̀ o, ẹni tí ó sórí ibú ní sórí ibú o. Àwa tá gbìjà ṣẹṣẹ rèé. Ẹ̀yin gbìjà Mọ̀mọ́dù yín, ẹ mọ̀ dúró kẹ́ kú fún Mọ̀mọ́dù. Èmi náà dúró kémi náà kú fún ṣẹ̀ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ fẹ́ kú fún Mọ̀mọ́dù, èmi náà fẹ́ kú fún ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin máa ń dúró pé togun-togun, èmi náà dúró togun-togun, mo dúró togun-togun ni. Bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ṣe dúró lọ́dọ̀ tí èmi náà dúró lọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ ni. Àpáta rìgbìdì ní mítẹ̀lé sídìí. Àjànàkú ò ṣe kàn mẹ́kan, ọba tí ó mẹ́rin sò tí ì jẹ́. Ọjàmọ̀kú kọjá pé ẹyẹ lọ mẹ́kan, ẹyẹ mọ́ sọ mẹ́kan ó kọjá ẹ̀, ọba tí ó mẹ́rin sò tí ì jẹ́. N ta wá ṣàlàyé náà nìyẹn pé kò sẹ́ni tó pògùn lólódùmarè, kò sẹ́ni tó pọ̀ Ṣàngó lólódùmarè, kò sẹ́ni tó pọ̀ Ya Olódùmarè, kò sẹ́ni tó pọ̀ Ọ̀ṣun Olódùmarè. Ìránṣẹ́ Olódùmarè ní gbogbo wọn. Ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn yìí, Kìrìsìtẹ́nì, Islam, nígbà tán dé, wọ́n wò pé ibo làwọn ti lè wọlé sáwọn ipò ìlà. Wọ́n rí pé gbogbo àwọn òjíṣẹ́ yẹn a máa ń rí gáàdì wọn. Wọ́n rí pé Yorùbá nífẹ̀ẹ́ òjíṣẹ́ wọn púpọ̀ jù. Yes, àwọn ọmọ wa tí wọ́n ṣẹ̀ ń bí, wọ́n máa ń kó sí wọn lórí. Sáré pé àwọn ọmọ òfò náà ló dàgbà yà tí wọ́n máa tún kàn fásitì àwọn míì báyìí. Àwọn ọmọ wa tó ṣẹ̀ ń bí, wọ́n máa kó sí àwọn wa lórí. Wọ́n máa kó sí wọn lórí. Nítorí wọ́n máa kó sí wọn lórí ni pé wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n sọ fún wa pé ṣé ẹ rí Ògún yìí, Ọlọ́run àwọn kan ni. Ṣàngó wọ́n pè lọ́lọ́run, Ọya wọ́n pè lọ́lọ́run, Ọ̀rúnmìlà wọ́n pè lọ́lọ́run, Ọbàtálá wọ́n pè lọ́lọ́run. Wọ́n wá fi yẹ kàǹfàṣe orí gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ọ̀dọ́ gbà yẹn. Abánikánda gbé jọ́ọ̀gì yẹn kó fún mi lómi. Wọ́n wá fi kàǹfàṣe àwọn èèyàn, wọ́n pè lọ́lọ́run. Wọ́n sọ wọ́n á jí kó mọ yá àwọn èèyàn pé àwọn oníṣẹ̀ṣe yìí o, wọ́n ní Ṣàngó Ọlọ́run wọn ni. Wọ́n kórin lẹ̀, wọ́n ń pè lọ́lọ́run. Wọ́n kó kúta lẹ̀, wọ́n ń pè lọ́lọ́run. Wọ́n kó gi lẹ̀, wọ́n ń pè lọ́lọ́run. Wọ́n kó dó lẹ̀, wọ́n ń pè lọ́lọ́run. Wọ́n pè kíní kan lẹ̀, wọ́n ń pè lọ́lọ́run. Bẹ́ẹ̀ àwa ò sì pè lọ́lọ́run o. Àpògùn lọ́lọ́run o. Àpè ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyà Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyà ayùn, àpè lọ́lọ́run o. Àpọ̀ Ọbàtálá lọ́lọ́run o. Ọbàtálá ló lágbára jù ní ẹ mú bọ́lá gbára tó Ọbàtálá ti lágbára tó ni. Bó wá ṣe lágbára tó, kò sọmọ Yorùbá tán bí dáa kó pè lọ́lọ́run Olódùmarè. Àfi torí gbà táwọn òjíṣẹ́ táwọn sọ igan wà láyé, wọ́n máa ń gbé fọlọ́run Olódùmarè tán ni. Wọ́n mọ̀ kí Ọlọ́run Olódùmarè torí yóò mọ̀ wú. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ pẹ̀lú ohun wọn tí máa fi ohun wọn kí Olódùmarè báyìí, tí máa fi ohun wọn kí Olódùmarè báyìí, orí ìwọ tó wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀ṣun mọ̀ wú pé ah, èèyàn ní kí Olódùmarè báyìí. Wọ́n ti wá lè lọ tọ́tà wọ àfihàn Olódùmarè. Kò sóò ṣàṣẹ tó pé Olódùmarè o. Àwọn olórí ibùkún ẹlẹ́sìn àjòjì wọ́n fẹ́ ba tá a gbéjẹ́ fún wa náà fi sọ pé Olódùmarè la pè wọ́n. Á pè wọ́n lólódùmarè, á pè wọ́n lọ́lọ́run. Torí pé àwọn kìsìtẹ́nì máa kọ́ ni pé àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn, àwọn mìíràn jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wọn, àwọn mìíràn jẹ́wọ́ wípé Ọ̀yá lọ́lọ́run wọn. Àwa jẹ́rọ̀ rẹ pé ìwọ wọn á tún lọ tún sí ìwọ lólúwa. Nítorí pé lolú kì í sọ Ọlọ́run, kò yé wọn. Kírísítẹ́nì ò gbọ́ Yorùbá rárá. Ní tó mọ́dún mi nìyẹn. Èmi ò gbọ́ Yorùbá o, ṣùgbọ́n mo gbọ́ Ìbàdàn.
Àbánikàndá bá fún mi lómi ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ fẹ́ mi lómi ni mo sọ fún ẹ. Wọ́n wá pé àwọn kan jẹ́wọ́ pé kíní kan lọ́lọ́run wa. Àwọn ò pé àwọn òrìṣà ní Ọlọ́run o. Gbogbo àwọn rúmọlẹ̀ wa á pè wọ́n lọ́lọ́run o. Jésù tẹ́yìn náà ti gbé wá kìí sọ Ọlọ́run, Olúwa náà pè kó n bẹ̀ tó fẹ́ hàn ní kámẹ́rà ni. Jésù náà pé ẹ̀ lọ́rùn, Olúwa náà pè. Abánikánná máa mú mi sí kọ́kọ́ lọ dé tó kùnú eléyìí nù kó wá bá mú mi sí bẹ́ẹ̀ torí wìrìwìrì ló ṣe. So Jésù èso Ọlọ́run, Ọbàtálá èso Ọlọ́run, Ògún èso Ọlọ́run, Ọya èso Ọlọ́run, ìyá mi sẹ̀kún sọ̀kẹ́ sí olóyè àyọ̀ abẹ́sẹ̀ kó tó ẹ̀mí èso Ọlọ́run, Ọ̀rúnmìlà èso Ọlọ́run, bàbá mi akéré fún sọgbọ́n. Òjíṣẹ́ Olódùmarè ní gbogbo wọn. Kò sí sẹ́ni tí ó pè wọ́n ní Ọlọ́run. Ò ní dáhùn. Ẹ dábẹ́ gàn wá gbẹ. Kò sẹ́ni ẹ̀kan tó ń bí dáa kó pè wọ́n lọ́lọ́run. Nígbà tí wọ́n á fẹ́ bá wọn jẹ́ fún wa ní wọ́n á sọ pé à ń pè wọ́n lọ́lọ́run. A lè ẹ́fà pè wọ́n lọ́lọ́run o. A lè ẹ́fà pè wọ́n lọ́lọ́run. A lè ẹ́fà pè wọ́n ní Ọlọ́run. Ògún kọ́ ló dá wa, Ògún kọ́ ló dá ọ̀run ayé, Ọbàtálá kọ́ ló dá ọ̀run ayé, Ṣàngó kọ́ ló dá ọ̀run ayé, Ọ̀ṣun kọ́ ló dá ọ̀run ayé, Ọ̀rúnmìlà kọ́ ló dá ọ̀run ayé. Ọlọ́run Olódùmarè, Adẹ́dà, Aṣẹ̀dá ló dọ̀run òun ayé. Jésù kò sí ní Ọlọ́run tó dọ̀run òun ayé. Ṣùgbọ́n mo fẹ́ràn nǹkan pa Christian. Mo tẹ̀sí mọ́ pé Jésù lọ́mọ Ọlọ́run, inú mi máa ń dùn tó lọ́mọ Ọlọ́run gbogbo wa. Kò sọ́mọ Sátánì láàrin wa. Tó sẹ́yìn ẹ sọ̀rọ̀ Sátánì kan ní Bíbélì tẹ́ ní tẹ́lẹ̀wọ̀n àtọ́lọ́run jọ máa ń fà báyìí. Ẹ sọ Sátánì kan ní Bíbélì tẹ́lẹ̀wọ̀n àtọ́lọ́run jọ máa ń fà bẹ́ẹ̀ pé ìtàn òfo ni, kò sẹ́ni tó lè bọ́lọ̀ ń fà bẹ́ẹ̀ pé tàn wèrè ni, kò sẹ́ni tó lè bọ́lọ̀ ń fà. Tó kò sẹ́ni kankan tó tó Ọlọ́run Olódùmarè, kò sẹ́ni tó lè bọ́lọ̀ ń fà, kò sẹ́ni tó tó bọ́lọ̀ lágídí. Afẹ́káwọn èèyàn nígbà kó gbígbà kó wọn kó gbogbo òtàn wèrè tẹ́ ti mú wáyé ìpẹ́ nìkan máa ń bọ́lọ̀ ń ta kẹ̀ǹgbẹ́. Tí a bá ti wá ń sọ̀rọ̀ nígbà tí ibi kíbi tá ń sọ̀rọ̀, ibi kíbi tí wọ́n ń sọ̀rọ̀, àwọn èèyàn mọ̀ sọ pé ẹ so wá ní òsọ̀ lọ́hùn ni. Nǹkan kan tí wọ́n mọ̀ sọ nìyẹn, torí pé nǹkan ti gbèsè ogun alórí nìyẹn pé ṣe wá ní òsọ̀ lọ́hùn ni. Tí wọ́n sọ̀rọ̀ wọn ni pé so wá ní òsọ̀ lọ́hùn ni. Nǹkan fẹ́ gbọ́ ni pé ẹ so sọ pé kò sọ lọ́hùn ni, so ẹ pé nǹkan fẹ́ gbọ́ nìyẹn, torí pé táwọn olórí ibú ẹlẹ́sìn òfò ti gbèsè wa lórí ni pé ẹ apèjì lọ́lọ́hùn, apèjìrìn lọ́lọ́hùn. Tí wọ́n bá sọ̀rọ̀ ẹ gbà sórí wọ́n ní òsọ̀ lọ́hùn. Ẹ ṣe parọ́ kan fún yín. Ṣé ìbàdìgbà tí Professor Wọlé Ṣóyínká ti wà, Sat Guru Maharaji Ìbàdàn ti wá ń bì, ẹ bàgà tán ti wà tẹ́ bá wọ́n á mọ blaspheme wọn, wọ́n ní Professor Ṣóyínká ò mọ́ Ọlọ́run. Níjọ́ tí mo gbọ́rọ̀ lẹ́nu bàbá pẹ̀lú ògo Ọlọ́run, màá yín tàbí bàbá náà tí màá gbọ́n wá sórí ètò. Níjọ́ tí mo gbọ́rọ̀ lẹ́nu bàbá, mo tún mọ̀ pé bàbá ò sọ pé ó sọ lọ́run. Bàbá tí ẹni tó wá ti já scope àwọn ẹlẹ́sìn àjòjì ní táwọn ẹlẹ́sìn àjòjì fẹ́ sọ ni pé tó já scope Muslim, tó já scope Christian, tó ti gbọ́n tán ní kó ti gbọ́n, ní tí wọ́n sọ ni pé ó ní ó sọ lọ́run ni. Gbogbo ẹ̀yin followers tó wá pé àmọ́ pé tòótọ́ ẹni ní kò sọ lọ́run. Wọ́n ní Satguru Maharaji, wọ́n ló kúrẹ̀ lọ́lọ́run. Máa ń tajú bàbá náà tí wọ́n gbé bàbá náà sọ wá sórí ètò Satguru Maharaji. Satguru Maharaji ò kúrẹ̀ lọ́lọ́run o, kò sẹ́ni tó kúrẹ̀ lọ́lọ́run. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé tó gbẹ́sẹ̀ sòjì wá, wọ́n fẹ́ kí ẹ mọ̀ ráwọn bẹ́ẹ̀ nípa àwọn làwọn relevant. Tí wọ́n tó sọ ẹni tó sọ ọ̀rọ̀ tó fẹ́ takò wọ́n, wọ́n àrẹ mọ́ tó fáwọn followers wọn yòókù pé ẹni ìpìlẹ̀ lọ́lọ́run ni. Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ta Ọlọ́run náà, wọ́n ní à ó ní ta lọ́lọ́run, challenge Ọlọ́run. Ẹ mọ̀ pé àwọn olórí ibú ọmọ. Ǹjọ́ Ọlọ́run lè dẹ́nìkan tágbára ìwà níka tí àìfọ̀n challenge ẹ̀? Sọ́lọ́ Olódùmarè lè dẹ́nìkan tágbára rẹ̀ níka tágbára yóò àmọ́ challenge Ọlọ́run Olódùmarè pé Ọlọ́run èyí fún challenge ẹ̀ àwọn olórí burúkú. Bó ṣe máa ń ṣe nìyẹn. Mo fi mú stance Wọlé Ṣóyínká wá, wọ́n sọ pé challenge Ọlọ́run Olódùmarè. Wọ́n ní Satguru Maharaji challenge Ọlọ́run Olódùmarè.
Àwọn èèyàn pọ̀ táyé pé tó wá ti sọ nǹkan tó yàtọ̀ sí tiwọn, wọ́n ní wọ́n challenge Ọlọ́run Olódùmarè ni. Ǹjẹ́ ẹnìkan, ǹjẹ́ Ọlọ́run Olódùmarè kan ó wá lè dáyàn sílé ayé ká pa àríwá mọ́ ká mọ́ ní tèmi nípa yín gbàgbọ́ nìyẹn. Wọ́n ní according to their history, to their belief, wọ́n sọ pé Ọlọ́run dá Sátánì. Nígbà tó wá dá mọ́, nígbà tó wá dá Sátánì tán, agbára rẹ̀ wá ká Sátánì mọ́, ó wá ní kí Sátánì ò mú àwọn kan sọ́dọ̀ tiẹ̀. Ọlọ́run Olódùmarè náà wá mú àwọn kan sọ́dọ̀ tiẹ̀. Sátánì wá ní version nu ayé, ó wá ń control àwọn kan. Ọlọ́run Olódùmarè náà wá ń control àwọn kan. Láti wá padà sọ pé Ọlọ́run Olódùmarè ló dá Sátánì yẹn. Ṣẹ́ni pé story wèrè ni? Tí Sátánì bá lè mọ control àwọn kan mọ́ Ọlọ́run lọ, ayẹ́pẹ́ Ọlọ́run kọ́ ló dá Sátánì gan fún rẹ̀. Ayẹ́pẹ́ Sátánì gan, òun àtọ́lọ́run jọ ní equal right ni, wọ́n jọ ní 50-50 agbára ni. Wọ́n tó wá fi lè gbà pé Ọlọ́run ló dọ̀rùn ayé, lọ́lọ́run ló sì da gbogbo tó wà ní ayé pátá, ó gbà pé kò sí ẹ̀kọ́ tó yẹ Sátánì, ẹ̀tàn ni. Tó lè gbà pé Ọlọ́run ló dá gbogbo ayé pátá, tó lè gbà pé kò sẹ́ tó lágbára ju Ọlọ́run Olódùmarè lọ, ó ní gbàgbọ́ pé Sátánì ló ní, pé Sátánì lágbára kan, Sátánì wá káwọn ọmọ sọ́dọ̀, ó mọ̀ tùmọ̀ pẹ́ tán ni. Torí pé tí wọn náà bá jọ lọ́wọ́ Olódùmarè, só lè dá nǹkan tápá rẹ̀ ò ní ká? Tó bá jọ lọ́wọ́ Olódùmarè, só lè dá nǹkan tápá rẹ̀ ò ní ká? Kò ṣeé ṣe. Ṣùgbọ́n tó bá ti lẹ́nìkan tó mú mọ́ ọ̀tọ̀ wá, tó mú iye ọ̀tọ̀ wá, tó má ra ọ̀tọ̀ wá, wọ́n ó sì ọmọ yẹ́yà yín ara ayé yòókù pé ẹnì ìpele Ọlọ́run Olódùmarè ni, torí pé tó mú wá yàtọ̀ sí tiwọn. Mo fi sọ̀rọ̀ Satguru Maharaji abánikánda ayélujábẹ́gàn, gbogbo yín ẹ bóde súpọ̀tọ̀, gbogbo yín ẹ bóde. Tí wọ́n bá ti wá rí ẹlòmíì tó mú nǹkan míì tó yàtọ̀ sí tiwọn wá, wọ́n sọ pé Ọlọ́run kò mọ Ọlọ́run Olódùmarè ni, ó ní kò sọ Ọlọ́run Olódùmarè ni. Wọ́n ní Satguru Maharaji, wọ́n ló pèrè Ọlọ́run Olódùmarè. Satguru Maharaji sọ ní tó sì sọ ní Satguru Maharaji mọ̀ sọ ni pé Ọlọ́run tó ń mọ̀ kò kí sọ ọ̀tọ̀ lórúkọ táwọn ń pè, òun ni wọ́n ń pè ní Maharaj. Bẹ́ẹ̀ ṣe pé God ní God táà pé Olódùmarè, òun sọ pé kì í sọ Ọlọ́run, kì í sọ Olódùmarè, pé Maharaj lórúkọ ẹ̀. Tí mo sì sọ ní program pé ìta ń pè Ọlọ́run Olódùmarè, òun kálukú ṣe ní mì fún ni súná ọmọ ogun wá ṣe nígbà òde India, ó dọ̀tọ̀ ní tí wọ́n pè, wọ́n lè pè ní China, ní China wọ́n lè pè ní pàmpàmpàmpàmpàm gọ́ Allah. Ewúrẹ́ kan ní jẹ́bẹ̀ ní ìlú mi, Allah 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 Allah, ewúrẹ́ kan ní jẹ́bẹ̀ ìlú mi. Olódùmarè ó lè nítumọ̀ sí nǹkan kan míì nílùú mi, gọ́ọ̀dù ó lè nítumọ̀ sí nǹkan kan míì nílùú mi. Òun kálukú ṣe ní mí fọlọ́run Olódùmarè ni àwa ń pè lórúkọ tó wù wá. Ọlọ́run supreme being ní táwọn kó ju gbogbo wa lọ, táwọn kó ló dá wa. Nígbà tó wá dé inú èdè tiwa, a pè Ọlọ́run Olódùmarè. Ó dé inú èdè míì, wọ́n pè ní nǹkan míì. Ó kó inú èdè míì, wọ́n pè ní Yahweh. Ó dé inú èdè míì, wọ́n pè ní ó dé inú èdè míì, wọ́n kàn mú stainless abọ́ báyìí, wọ́n sì ju òkè, ó sì panpanpan, wọ́n sì fi fọlọ́run lórúkọ nínú èdè míì. Òǹkálùkù ló pe Ọlọ́run lọ́nà tó gbà yé. Ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn àjòjì tá a di ẹnìkan tó ti sọ nǹkan tí ó yàtọ̀ sí tiwọn ní tí wọ́n kọ bí wọ́n àmọ́ bíi pé ṣe gbọ́ wèrè ní òsọ lọ́run ṣe rí kíni ó ní ó challenge Ọlọ́run Olódùmarè, torí pé tóun sọ yàtọ̀ sí tiwọn, wọn ò sì fẹ́ kí nǹkan kan ó jáde tí ó yàtọ̀ sí táwọn gbàgbọ́ nú ẹ̀. Mo ò fẹ́ kẹ́nìyẹn kó sọ̀rọ̀ tí ó yàtọ̀ sí táwọn gbé wá. Olè ní gbogbo wọn, olè àwọn ẹlẹ́sìn àjòjì, olè olórí ibú sì wà ní gbogbo wọn, olórí ibú pọ̀ jù nù wọn. Muhammadu fúnra rẹ̀ kò jókòó súná ọmọ kó wá ní ee orúkọ ọmọ wa ní Abdul Kadri, ilé ọlọ́mọ róró ẹ̀ dáadáa tamọ́ra, àmọ̀pọ̀ operation ló ṣe, ṣùgbọ́n lọ́run ti ní kókun ó dára rẹ̀, èso orí ara rẹ̀ ti jí pépé, ó yá máa mú owó ọpẹ́ bóde, owó ọpẹ́ ìyá ọlọ́mọ ₦5,000. Muhammadu òsèlú láyé ẹ̀. Owó ọpẹ́ bàbá ọlọ́mọ, ìwọ ló báyọ̀ ọlọ́mọ sùn, ó wá fún lóyún ẹpẹ làǹgbàlàǹgbà nígbà tó ń tì í bọ̀ tó ń rí bọ̀, sọ mọ̀ pé yóò dọmọ ni. Owó ọpẹ́ tiẹ̀ ₦7,000 bọ́ọ̀bì. Ṣé Muhammadu ṣerú ẹ̀rí?
Níbo lẹ ti gbọ́ pé Muhammadu jókòó wá ń pé ó wá scope àwọn èèyàn gbowó lọ́wọ́ wọn rí? Ìyẹn bí ẹyẹn kọ́ mọ́ lọ. Mo kàn fẹ́ ká mọ̀ pé ní tí wọ́n mú wọnú ẹ̀sìn kò sí níbẹ̀ ni. Ah, bàbá, gbàdúrà fáwọn ọmọ rẹ, orí yín ó kòkè, ẹ ní ṣubú dànù, ẹ ní ṣorí burúkú, ẹ ní ṣe gbá, ẹ ní ṣàwò. Ó yá, á wọlé ìwájú Ọlọ́run Olódùmarè, sọ pé kìnìkan kìnìkan kìnìkan, sọ pé gbá, sọ pé àwò. Ẹ gbàgbé fún wọn lọ́jọ́ 7, ẹ sì kìnìkan lọ́jọ́ 7, ẹ sì kìnìkan kìnìkan, ẹ sì kìnìkan kìnìkan. Tẹ́ ẹ bá ti wá parí ẹ, ẹ lọ sí ti odò, ẹ lọ wẹ̀wẹ̀ kìnìkan, ẹ lọ wẹ̀wẹ̀ gbá, ẹ lọ wẹ̀wẹ̀ àwo. Mo Jésù ti ṣe rú ẹ̀ fún yẹn rí. Ibo lẹ ebi ní pa wá, ebi ní pa wá. Ó yẹ kí n lọ block gbogbo àwọn kọ́ọ̀sì yìí. Àwọn kan wọ́n fẹ́ àwọn kọ́ wèrè kan já mi kó lórí ìlà, wọ́n fẹ́ dá sí program ni. Tí a rẹ̀ jẹ́ program, màá pe program táwọn èèyàn pè, màá pe nọ́mbà táwọn èèyàn pè sí ni. Ẹ fún mi fóònù kí n pe nọ́mbà táwọn èèyàn pè sí. Gbogbo ẹ̀ lórí ìfẹ́ ta lọ́yẹ̀ ní dààmú. A ṣe program kan ní last week. Daddy mi láti US, wọ́n ní mọ̀ dàpọ̀ àwọn. Bó ṣe pè mí nù ẹ̀ ló ta lọ́lọ́run. Mo ní sáà, wọ́n ní pé ń já pọ̀, wọ́n ní pé ń já pọ̀ lórí ètò. Wọ́n ní pé ń já pọ̀, àwa náà ní sufficient phone now. Wọ́n lè lò ní ọ̀nà yín. Mo wá sọ iye tí ó ná wa. Bá ṣe tó odidi wàhálà ìmú fọlọ́n ṣẹlẹ̀, odidi owó náà ti sí mi. Àwọn èèyàn pọ̀ bẹ̀tà ti di owó sí mi. Bọ̀ àgbọ̀dọ̀ mọ́ dákọ̀, wọ́n ní àmọ́ dákọ̀ lórí ètò. Bí kò wá wá wọ̀ òkúta Ọlọ́run, ebi ń pa ọrùn ẹ̀gún sórí pé mò ń dán ni ọmọ ọlọ́mọ ń fírẹ́sì. Èmo orí pé mò ń fírẹ́sì lẹ́yìn, orí pé mò ń fírẹ́sì lẹ́yìn mẹ́ta yìí. Ẹjọ́ mo ti sùkúrú rání, mo ti ń fírẹ́sì sí. Ẹ̀ ní sóríire ẹ̀yin tẹ̀ sọ́tẹ̀ ta lọ́lọ́. So wọ́n pè mí, bàbá yẹn pè mí láti US. Wọ́n ní kára phones, kára everything, pé àwọn fẹ́ kí program yẹn máa, àwọn ò fẹ́ kó kú. Èmi ò ní kí n fi follower tó pọ̀ o, mílíọ̀nù follower kí wọ́n fi ṣe. Àwọn onílàákàyè láàrin àwọn èèyàn là ń pè. Onílàákàyè láàrin àwọn èèyàn sì tó gbọ́ message mi níjọ́ kan, yóò fẹ́ máa gbọ́ gbogbo gbà ni. Onílàákàyè láàrin àwọn èèyàn tá gbọ́ message mi níjọ́ kan, yóò fẹ́ máa gbọ́ gbogbo gbà ni. Ẹgbẹ́ yìí tẹ́ ń pè, mo fẹ́ fi nọ́mbà tẹ́ pè sí sí ni o. Nọ́mbà tẹ́ pè sí, ẹ type nọ́mbà tí wọ́n pè sí, ẹ type sí ojú fóònù yìí. Mo fẹ́ fi nọ́mbà tẹ́ pè sí, mo fẹ́ fi síta ni o. Gbogbo ẹ̀yin tẹ́ pè ẹni àgbà WhatsApp call lálẹ́ yìí, WhatsApp call àti normal call. Tá a ti gba WhatsApp call fádàrí láti Germany, màá fi nọ́mbà tẹ́ pè sí jáde, màá fi léde. Fádàrí láti Germany, màá fi léde. Bọ̀dá mi kan lọ́wọ́ láìláńdì ẹni dáàmú. Àwọn tá a ti ra wa, àwọn tá a ti mọ ẹ mọ́ ni. Bọ̀dá mi kan náà ń pè mí láti Ireland, a ti mọ́ra wa láti inú Ìbàdàn Grammar School ni. Àwọn tá a ti mọ́ra wa tipẹ́tipẹ́ ni. Ẹni dáàmú. Bọ́dà mi ni o, bọ́dà mi gidi ni. Kí ni yìí ó ń gbé network lọ. Ẹ bá mú wireless yẹn ká ló gbẹ mọ́ra wọn. Ẹ bá mú wireless yẹn. Ẹni dáàmú gbogbo yín. Bọ́dà mi ni láti ayé Ìbàdàn Grammar School. Àti wà ní Ìbàdàn Grammar School gbà yẹn nígbà láyé ìgbà tí mò ń gbé kámẹ́rà kì. So wọ́n wá ba gbogbo nǹkan bá wa tá àgbàgbọ́ jẹ́. Wọ́n sọ pé àpò Ṣàngó lọ́lọ́run, àpò ẹ̀rọ lọ́run, àpò bàtà lọ́lọ́run. Ọ̀nà mi tó ń gbà wọlé sí wa nìyẹn. Wípé àpò kíní kan lọ́lọ́run, àpò igbá lọ́lọ́run, àpàwọ́ lọ́lọ́run. Nọ́mbà tí ma pè sí ni 090 0907 o nọ́mbà ẹ̀jọ̀ bá mi tábì nọ́mbà yẹn. Nọ́mbà tí ma pè sí 09076303795, 090. Ẹ ló fẹ́ ta ọlọ́yẹ̀ ní dábìí bá mi tẹ́ nọ́mbà yẹn: 09076303795, 09076303795, 09076303795, 09076303795, 09076303795, 09076303795, 09076303795. Ẹ jẹ́ n fi Yorùbá pè. Ok, mi ò gbọ́ Yorùbá, wọ́n ní ìgbọ́ Yorùbá pé Ìbàdàn mo gbọ́. 090 7 6 3 0 3 7 5, 09076303795, 09076303795, 09076303795. Ẹ jẹ́ n fi Yorùbá pè. Ok, mi ò gbọ́ Yorùbá, wọ́n ní ìgbọ́ Yorùbá pé Ìbàdàn mo gbọ́. 090 7 6 3 0 3 7 9 5. Àníkú nọ́mbà táwọn yòókù sí ní ẹ̀dọ́ ayé dá sétò. Èmi kì í nú kò pọ̀ sókè lọ́bẹ̀ oge. Àwọn kan ní flag program yìí, wọ́n yẹn tẹ̀sán wọlé máa tẹ lọ́fà láì lọ́fà láì. Ah, ẹni dáàmú. Francis Olúṣọlá Ọmọládé, wọ́n ti sáré tẹ̀. Àwọn mọ̀tẹ́ mọ̀tẹ́, àwọn mọ̀rúnmọ̀rún, oyè bá ń jí Ayọ̀dèjì, ẹni dáàmú. Àwọn mọ̀tẹ́ mọ̀tẹ́, àwọn mọ̀ wọ́n ti ń tẹ̀, wọ́n ti wọ́n. Ah, Àwọn ọ̀bẹ̀lẹ́kùn sùn kẹ́rẹ́ ọ̀bẹ̀lẹ́kùn, àwọn òbọ̀nú sùn kẹ́rẹ́ òbọ̀nú mi. Wọ́n sọ sí pátú ju èṣù láàlú lọ. Ẹ̀ ní dáàmú. 070, ẹni pé ojú screen yẹn tí mo báyìí, 07076303795. Ojú screen yẹn tí mo báyìí. Àwọn bọ̀dá mi ti tẹ̀, àwọn oyè Bánjí, àwọn Adéníyòye Olúwatósìn, wọ́n ti bá mi tẹ̀. Àwọn ọmọ wù mí láti sí, wọ́n ti bá mi rún tẹ̀. Àwọn alánù tẹ̀, àwọn ọwọ́ tí wọ́n já lórí fóònù. Àwọn Ayọ̀bá mi Ogun Táyọ̀, ìwọ yẹn ẹ̀ ń dáàmú. Ẹ̀yin lólùfẹ́ ta lọ́lọ́, orí yín ò ní burú. Kí n mọ wúkọ́ wọ́n mọ tẹ̀lé tóun ni. Kódà kí n wọ́n rí ètò, kí n mọ wọ́n mọ tẹ̀lé tóun ni. Orí yín ò ní burú, làákàyè yín ò ní kú. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run Olódùmarè yóò mọ bá ṣàtìlẹ́yìn yín. Ọlọ́run Olódùmarè nìkan lọ́ba tó ju gbé yẹn lọ. Ó nìkan lọ́ba tó wó àwọn ọba. Olóláyé ló dáyé ló dọ̀run, olódáwà láyé ló ní àìmọ̀ sẹ̀mí. Kò sí gbogbo ẹlẹ́sìn tí ó gbà fọlọ́ Olódùmarè. So àwọn bọ̀dá mi ni wọ́n sọ pé 09076303795 lẹ́pẹ̀sì lálẹ́. Ẹ̀ ní dáàmú ẹ̀yìn tẹ̀sán wọlé sórí ètò. So ohun tá à ń sọ nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, ẹ̀sìn àjòjì ayé labẹ́ gan mọ̀ ń gbọ́ ẹ̀ kó lórí ètò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, ẹ̀sìn àjòjì wọ́n fẹ́ fi ba níta àgbàgbọ́ nù rẹ̀ jẹ́ ni. Tí wọ́n ti fẹ́ mọ́mọ́ Yorùbá, wọ́n sọ wípé àmọ́ Ọlọ́run, wọ́n ò ní kẹ́sì àjòjì tó dé. Igi làwọn bàbá wa ń pè lọ́lọ́run, irin làwọn bàbá wa ń pè lọ́lọ́run, òkúta làwọn bàbá wa ń pè lọ́lọ́run. Wọ́n wá sọ pé wọ́n pé àwọn táwa ń forí balẹ̀ fún nìyẹn. Wọ́n ní táwọn forí balẹ̀ fún nìyẹn. Ìforíbalẹ̀, ìforíbalẹ̀ Ọlọ́run kọ́ ló ní. Yes, yàtà Ọlọ́run wọ́n tún gbé wa lálẹ́ 100. Ìforíbalẹ̀ Ọlọ́run kọ́ ló ní. Òrìṣà ló ní ìforíbalẹ̀. Àwọn wèrè, òrìṣà ló ní ìforíbalẹ̀. Ìforíbalẹ̀ Ọlọ́run kọ́ ló ní. Òrìṣà ló ní ìforíbalẹ̀. Bẹ́ẹ̀ bá rí babaláwo, yóò jí, yóò lọ foríbalẹ̀ níwájú Ifá. Mùsùlùmí yóò wá kọjú Káàbà, yóò mọ foríbalẹ̀. Wọn ò foríbalẹ̀ fọlọ́ Olódùmarè. Òrìṣà ló ní ìforíbalẹ̀. Igbó tó bá ti foríbalẹ̀ fún òrìṣà ni, kì í sọ Ọlọ́run Olódùmarè. Ẹnìyẹn kò sì kòrìṣà lọ́lọ́. Àyíká táwọn mùsùlùmí dé, wọ́n á mọ́ lọ, wọ́n mú wí mọ́ Káàbà, wọ́n sáàbù ló mọ́ dáa, wọ́n lọ́lọ́ àwọn nù. Mùsùlùmí ò mọ̀ tán ṣe. Mùsùlùmí ló define pé ní tóun ṣe gangan rè. Ní táìpì mọ̀ ni pé ẹni Ọlọ́run kò ibi tọ́lọ́run ò sí. Tí a fẹ́ kírun, ẹ mọ̀ wá bí tẹ́ kọjú sí. Ẹ gbúdọ̀ forí kọjú sí Káàbà yẹn kẹ́ ẹ tó kírun. Ẹ ti ibi tọ́lọ́run ò sí. Kíní òkúta tó wà lára Káàbà yẹn lẹ́yìn forí balẹ̀ fún, òun lẹ́yìn wá kí. A kò sí ibi tọ́lọ́run ò sí, forí balẹ̀ níwèé. Babaláwo forí balẹ̀ wájú fa. Ẹ lọ gbọ́ nǹkan táwọn èèyàn forí balẹ̀ fún. Ọlọ́run ò nílò forí balẹ̀ nìkan kan. Bọ́mọ bá jí, ó wá forí balẹ̀ fún bàbá rẹ̀. Bàbá ọmọ òrìṣà ló jẹ́ fọ́mọ, ìyá ọmọ òrìṣà ló jẹ́ fọ́mọ. Bọ́mọ bá forí balẹ̀ fún, kò pé lọ́lọ́run o. Ọlọ́run mọ̀ nílò forí balẹ̀. Ẹ̀yin yẹn mi, òtítọ́ ti dé. Á ti gbogbo bí tẹ́ fi rọ́ sí, àmọ́ títọ́ ṣìbọ̀, àmọ́ flash ẹ̀ pẹ̀lú òtítọ́. Ọlọ́run ò nílò forí balẹ̀. Ọlọ́run kọ́ ló ń wá forí balẹ̀ nìkankan. Òrìṣà lèyàn forí balẹ̀ fún. Mùsùlùmí, gbogbo mọ́ṣáláṣí òfò tẹ́ ń lọ, òrìṣà òkúta ara Kàábà lẹ́yìn forí balẹ̀ fún. Tẹ́ bá ti fẹ́ kírun, ẹ mọ̀ wá square Kàábà kí ibi tẹ́ lórí kọ kí. Òrìṣà lèyàn forí balẹ̀ fún, èyàn forí balẹ̀ fún Ọlọ́run Olódùmarè. Ẹ mọ́ júbà Ọlọ́run ni. Regard, regard Ọlọ́run, júbà Ọlọ́run. Torí oníṣẹ́ nìkan sọ, ẹnìkan ní Ọlọ́run là á forí balẹ̀ fún, òrìṣà là á forí balẹ̀ fún. Ọlọ́run ò nílò forí balẹ̀ nìkankan, torí forí balẹ̀ òyo, ọpẹ́ òyo.
N tí ò yá àwọn èèyàn nìyẹn. Tí n bá jí, n bá fọlọ́ forí balẹ̀ wájú fáà mi, ṣé mo pè lọ́lọ́hun ni? Mùsùlùmí, ẹ lọ bẹ̀rẹ̀ mùsùlùmí tó wá ti fẹ́ kírun, tó wá mọ̀ pé òrìṣà rẹ̀ kọ́ ló ń fẹ́ ló forí balẹ̀ fún, kó mọ̀ fèsì kàbá, kó fèsì ẹni wíẹ̀, kó mọ̀ kírun lọ. Mo fẹ́ mo sàmì kọ́ ló forí balẹ̀ fún nù. Òkúta ara kàbá yẹn náà ń forí balẹ̀ fún. Òkúta ara kàbá yẹn náà forí balẹ̀ fún, kéèsì Ọlọ́run Olódùmarè. Gbọ́dọ̀ forí balẹ̀ fún Ọlọ́run o, bó mo.